That will be highlighted by the person who is demanding for the DNA. It's not something that anybody should read too much because, as I said, it is your family matter. It is Aloba issue. But I can assure you that there won't be any compromise. And Joseph Aloba is standing upright to ensure that if Mohbad is eventually, I mean, if Liam is eventually Mohbad's son, he's going to embrace the findings and the conclusion. And if eventually proving that, well, don't let me preempt what is not, because cases and matters of paternity fraud and co can come after then. It's left with the Aloba family. And when we say Aloba family, I am quoting Iya Mohbad, I'm quoting Baba Mohbad and Iya Mohbad. Whatever role the woman has played or we think he has played, is still the mother of Mohbad, and she has her own say over this. But her say is subjected. Her say is subjected to what the head of the family wants. And the head of the family should at any point in time be respected. Either Iya Mohbad likes, let him turn herself to WunMi's pet dog or whatever. I'm sorry to use that word. But the thing is, she must retract her step and understand that Joseph Aloba is the head of the family.
Gúrẹ́gúrẹ́ bàbá.
Is the
Gúrẹ́gúrẹ́.
Ma?
Ẹ má lọ deep jù, ṣẹ́gbọ́n sà.
Okay. So that is that on that. Let us just remain calm and wait till the outcome of everything is known to us. But I can always reiterate and assure us that the DNA will be done and will be done rightly. It has not been done because there has not been 100%, because there has not been 100% as what we are going to get will be the right answer. Until there is 100% assurance that the result you are getting is the right result and it is the true reflection of the genotype and the gene of Mohbad. Until there is 100% conviction and assurance, that is when it will be done. So we don't need to rush, we don't need to wait, we don't need to. It's going to be done. Just let us calm down. Ẹ jẹ́ ká simmer. Let us focus on circumstances that surround the death of Mohbad. Let us focus on that. Because the one we have now is their family issue. I don't want to be quoted that this person is saying this, is saying that. No, it's your family issue. And I will not take anyone away from the family. But kálukú ló mọ ibi tí ẹnu ń gùn dé. The head of the family remains the head. And the head of the family has not compromised his standard, he has not compromised his stance, and he has not for once compromised his voice. So that is that on that. And unto those who are making noise, I overheard one Ekiti, how do I put it? Because I can't call that one as human being, because ó dà pé ọpọlọ yẹn ò sí níbẹ̀. Ọpọlọ yẹn ò sí níbẹ̀. So she has the gut. Ó ní wọ́n bí òun léere. Ó dẹ̀ ń sọ̀rọ̀ sí bàbá oníbàbà. Wọ́n bí ẹ nílé re, ó ní wọ́n tó ẹ nílé re. Ó dẹ̀ ń sọ̀rọ̀ sí bàbá èèyàn kan, ó dẹ̀ ń gbé bàbá èèyàn kan ṣépè. Look, the What comes out of you, or the reflection of your life, or the reflection of what you do or say, is a product of how you are brought up. Wọn ò bí ẹ léèrè, wọn ò kọ́ ẹ dáadáa, wọn ò dẹ̀ tó ẹ. That is why you could be cursing someone's father láìṣẹ̀ láìrò ẹ̀ ẹ̀sán, láì gba nǹkan kan lọ́wọ́ ẹ, láìṣẹ̀ láìrò ẹ̀, and you are cursing someone's father. That's an indication that wọn ò bí ẹ léèrè, wọn ò bí ẹ léèrè rárá. Bóyá ẹ wò ẹ, kì í ṣe bóyá ṣẹ́rí ẹ, irú wọn, ẹjọ́ kan sọ ilé tán ti jáde, ẹ jẹ́ kí wọ́n sọ ká lọ, ẹ lọ bèrè wò, ẹ rí pé èpè nìyá ìwọ̀n fi ń jú bàbá ẹ̀, ìpa ní ìpa òun ni bàbá ẹ̀ máa fi ń jìyà ẹ̀. That is nǹkan tó ń wọn lára pé okay, nobody deserve to be respected and nobody deserve any honour. Nítorí ẹ̀ ló ṣe ń ṣépè. So I want to tell you that look, it is your person and you are going to get the reward of what you are doing. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. You are just making noise, ranting and doing all those shit. As I have told Mr. Joseph Aloba, I said, "Daddy, because there was recently we spoke and he was like, oh, I saw kini kan, kini kan. Daddy, look, anybody that calls you or anybody that says anything, you have to ignore them. Because èèyàn ò lè wọ́n gbá irin jà kí eku rat kó wọn wá challenge ẹ̀ pé yá yá jà. Rárá, you are engaging the government. You are challenging the government. You are fighting the government to give you justice. You are taking the government to the court. Àwọn ìṣìpín, àwọn èèrà, àwọn toothless bingos, àwọn toothless bingos will now be telling you, sorry, just ignore them. Àwọn toothless dog, àwọn toothless bingo, àwọn ìṣìpín, àwọn èèrà, àwọn ará ní oyè kiri kan. Ignore them. You are challenging the government, you are fighting the government, you are engaging the government to do the right thing. Who are they? Tí wọ́n á ní ẹ, ah, Josie, Josie. Let them be screaming Josie now. Let them be screaming Josie. Ẹlòmíì tí ò tí ì ló ń jẹjẹ nílé láti jọ́jú mo ti gbọ́jú, àwọn àsọ̀rọ̀ sí president. Àwọn àsọ̀rọ̀ sí president. Ó ṣeré kò ṣeré, president ìlú ẹni. Ẹlòmíì ò rí pé ẹlòmíì ò lè ẹlòmíì tó ń sọ̀rọ̀ tó ń jẹ́kọ̀ọ́ president kò lè irú president ti gbà kọjá 20 years ago, kò tí ì tẹ̀rí tó ń gbalẹ̀, kò tí ì tẹ̀rí tó ń gbalẹ̀. Àwọn yé alágbájá kan, kò sí president tó kì í gbé ṣépè ẹnu wọn ni. Ẹ jẹ́ kí house president jáde síta. Ó lè ra gbogbo ẹbí wọn, gbogbo ìran wọn, kó ní kan pa òun fẹ́ jẹ wọn. So ọsọ Alọ́ba ò ń ṣẹgbẹ́ ìran kí ìran díran yín, kò sí sàwárù yín. Ó ti róòlì ọ̀fẹ́ gbà, ó ti ráàánú gbà. So kò ẹ yóò ṣe ó jẹ kiri, ó jẹ kiri, ẹ kàn ń pariwo ni. Ibi tí Joseph Aloba wá dé tán sílẹ̀kùn fún kẹ́ ẹ gbé àwọn akẹ́kọ̀ọ́ wọn kan lẹ̀kùn, wọn lè ṣí fún yín, wọn lè ṣí fún yín torí kì í ṣe ẹgbẹ́ yín ẹ̀ sí sàwágùn. You are just ranting, you are just making noise. I'll just listen to some people and I say, "Ah, oh God, look at this one. Look at this one." As if you will see the one, you stand in front of him and say those things you are saying. He was disrespectful and he was disobedient. Àtúnṣe àti orí láyé mi, òun ni social media. Social space, òun ló wà disrespectful jù.
Ẹni tí ò tó ẹrú téèyàn ń gbọ́ kò tó ẹrú èèyàn, àwọn àdìdì, àwọn akórúkọ, àwọn asọ̀rọ̀ sí ẹ. Continue láti máa pè é. Ẹ̀rí gbogbo èkó tẹ̀ ń ṣe. Aloba is looking fresher than you and your father. He's coming out. He's glowing. He's glowing every day like a newborn baby. Ẹ wo skin ẹ. Ẹ rí ó ṣe rí ni. Ẹni láti wo fíìmù yìí, I want to say the Curious Case of Benjamin. I think it's a curious case of Joseph Aloba. They gave out to Benjamin as an old baby, old gone. As age was going on, as age was increasing, Benjamin was looking fresher. He was looking younger. He was looking younger. Benjamin died as a newborn baby at old age. So also, if you watch Aloba and you study Aloba, you will see that as older as he becomes, he's getting younger and more fresher. So, and you are leaving your fathers. Bàbá yín, bàbá lórí gan-an gọlọ́kì. Ẹ̀rẹ̀ ń gún àwọn oníwàwà. You can continue. You can continue. Yẹ̀yẹ́ yí díẹ̀ díẹ̀ ni. Ẹlòmíì wà yẹ̀yẹ́ ìtọ́lọ́wọ́ máa ṣe. Á ṣe hàn wá táwọn àrùn. Ẹlòmíì yẹ̀yẹ́ ó ń ṣe síbòmíì. Ogun ilẹ̀ wọn jẹ́. It is a regular breakfast. All of you will be served round. You are going to get the breakfast all round, all round, all round. And Sherry, this God that we are serving, Atokuri Atokuri, is going to deal with you. And let me say this to those who have claimed that Mohbad body is like this, Mohbad is like this, ó ti rún sí wẹ́wẹ́, wọn ò rí wọn, ó ti dérú. Look, go away or go and die with your fake and glad record. It is a lie. God is being kept in the best morgue, if not in Nigeria, in Lagos. Well equipped. Government, Lagos State government, well furnished morgue. That is where Mohbad is kept. Iná ò lọ ńbẹ̀, omi ò lọ ńbẹ̀, kò sí nǹkan tó lọ ńbẹ̀. You can go and you can kill yourself and go and witness it. If you want to confirm it, kill yourself and tell them to take you there. Kò tí kọ́lẹ̀ pé if I die, o, this is the one go that you should take me to. Mohbad body is well kept and well preserved. Ẹ má dá wọn lóhùn o. They are just noisemakers, liars, and rumor mongers. Ìkan tí ó ní òun ké. Igi yẹn ló máa kọ́ ẹ̀, òkè fún wọn tiẹ̀, òkè fún ìyá ẹ̀, òkè fún bàbá ẹ̀. Wọ́n kàn sọ nǹkan kan olóhùn ké. A lot of drama, a lot of drama queens and kings kọ̀ọ̀kan ní justice for Mohbad o. They act drama as if wọn, as if pé àtọ̀run ni wọ́n ti kọ script yẹn fún wọn. They just act anyhow. Wọ́n kàn ṣe é jù. And let me tell you, that's why the others, the access to Mohbad body is solely, or let me say, solely reside within Joseph Aloba. But the body is under the authority of the coroner. Nobody has power over that body. Those of you who are making noise, kó lọ sí ọmọ ẹ̀, òun ló ń dọ́wọ́ dúró. Joseph Aloba for now is not the one who is holding the body of Mohbad. Anybody, any cause that is under coroner, even the one Talk less of the one that is exhumed and taken to coroner. Coroner is open to look into the circumstances or circumstance surrounding the death. Is always, or let's say, is strictly managed by the coroner. Nobody has power. Until when coroner concludes their findings or their investigation, that is when the body will release to the family. The body is not under the authority of Joseph Aloba. As many of you have been deceived, as many gullibles, as many science fools have sold to you. The body resides, or the body is under the authority of the government through the coroner. The coroner might say, coroner might conclude today and say, okay, we have concluded our investigation. These are our recommendations. We hereby declare the body. We hereby hand over the body of so, so, so and so to the family for their or whatever rights or whatever thing they want to do. If after then the family still want to keep it in that work or change the work, they will be the one that pay for the storage of that body in the work. As I speak to you, Aloba or nobody is paying a cover to preserve that body. It is, we say government, it is the government that is taking care of that body. Don't let them come and use that. Nobody, don't let them come and use that to scam you, because you know them. All what they do is that they use anything to collect money. And Aloba has never told you that he's paying for the body, and he will never come out to tell you. Àwọn kan lè sọ pé yes, àwọn tó wà níbẹ̀ ni wọn ò rówó gbà láti jọ yìí. Ó yá, let us go and give them money. Ó yá, gather money. As they have said, that they are owing. They are owing. They want to use that to scam you again as their style. Nobody is paying. It is the Lagos State government that is responsible for the upkeep of MOHBAD body till date. Till date. So MOHBAD body is safe. When the burial comes, everybody will see the body and everybody will give our last respect and glorious farewell to the body, and we are going to give a befitting one to a man who has killed, who has caught, and who has conquered. So let us just remain together. Let us keep fighting the battle. Let us have assurance and hope that our justice is intact and our justice remains not only sacrosanct, it remains our blood. It is the blood that flows in our veins. That is the justice we want to get. Thank you very much. And as I take my exit, don't mind all those fools that are distracting us. Ẹ jẹ́ ká mọ nǹkan tá a fẹ́. Ah, okay, you already have that dog, that idiot. I can see the picture. That noise maker. Who claim to be wiser than everybody. I don't know those who go to his platform, sha. I don't know. How will somebody who is far below me, ẹni tí mo jù láwọn claim kó ń gbọ́n jù mí lọ, oh, telling me that all of you, all of you, all of you, I taught you, I taught you. I taught you. I told them to go and open platform. Hey, Joe, is it the one that has brought the phone for all those people who are hosting? I told them, go and host. Oh yeah, go and host. I told them, oh yeah, you go and host. This go and host. I don't know. If he's talking like that, the owner of TikTok, what should he be saying? What should the owner of TikTok be saying? I told them to go and be hosting. I told them, yes, those are people who are taking on nuisance.
Even those who are hosting after you, they are wiser than you. More knowledgeable than you because of God. Ó ti jẹ́ tán. Very soon you look back and see nobody. Your life, what MOHBAD has given you is enough. God has transformed your life, he has transformed your family. The nuisance. Alec, I'll come back to that idiot. But for now, let us remain resolute and remain focused. Our justice is instant, and as I said, the DNA is going on, and when the time comes, the result or the outcome will be known to everybody. I know the family doing all that is necessary. However, I can assure you, wọn ní gbóhùn òjò fáyìnà, wọn dẹ̀ ní gbóhùn àyìnà kójò. Ọmọ òjò alọ́wọ́, ọmọ òjò alọ́wọ́ òjò, ọmọ àyìnà alọ́wọ́ àyìnà ni. So let us just remain calm and let's trust God. Because without God, we cannot get to where we are and we cannot get to where we are going. But with God, as you did already. Thank you very much. Have a nice day.
Thank you, General Gracie, for all you do for justice. Gladiator Gold, are you there?
Yes, good afternoon. I'm here because of Guresi. Mr. Guresi, kẹ́ tó dáyọ̀ lóhùn, ọmọ tẹ́ fẹ́ dá lóhùn, ṣé kí n sọ sítórì ẹ̀ fún yín? Ilé grandma ló bímọ sí o, ọmọ méjèèjì tó bí kò rẹ́ni gbà lọ́wọ́ ẹ̀ o, ọ̀dọ̀ grandma ló ń gbé o. Ṣé ọmọ tẹ́ fẹ́ dá lóhùn nìyẹn? Ọ̀dọ̀ ya bàbá ẹ̀ ló ń gbé lẹ́kìtì o.
Ó lè ló ń lọkọ fún mi ọwọ́ kan.
Kò lọ́kọ o, ọkọ ò gbọ́mọ lọ́wọ́ ẹ̀, ọ̀dọ̀ ya bàbá rẹ̀ ló ń gbé lẹ́kìtì. Ṣé ọmọ tẹ́ fẹ́ máa dá lóhùn nìyẹn? Ẹ́ ṣé àti èyí ó ṣàlẹ̀ Èkìtì State ló ń gbé ládó.
Èkìtì wo ló gbé? Èkìtì wo?
Káwá má sọ abókù sọ̀rọ̀ mortuary attendance. Èèyàn ń sọ fún wa, kò ṣe mi ló ń sọ fún wọn, sọ fún olórí àwọn olè. Ó ní wípé ní mortuary pé èèyàn 2,000 ló wà ń bẹ̀. Báwo ló ṣe mọ iye àwọn tó wà ní morgue? Ó ní èèyàn 2,000, ó ní tipátipá lèèyàn fi máa dá MOHBAD mọ̀. Ṣé ẹ tó sọ fún wa pé èèyàn 2,000 ló wà níbẹ̀, báwo ló ṣe wá dá MOHBAD mọ̀? Ṣé ìwé yẹn lèmi fẹ́ máa gbọ́rọ̀ sí lẹ́nu? Ṣé ìyẹn gbádùn? Adé má máa stress ara yín lórí àwọn people yìí mọ̀ sí. Wọ́n gbádùn. Èèyàn sọ fún yín pé èèyàn 2,000 ló wà ń bẹ̀. Ṣé wọ́n ṣiṣẹ́ bẹ̀ ló fi mọ̀ pé èèyàn 2,000 ló wà ń bẹ̀? Ó wá ní tipátipá lèèyàn fi dá MOHBAD mọ̀. Báwo ló ṣe dá pé òkè ẹni báyìí MOHBAD nígbà tó léèyàn 2,000? Ṣé ìwé yẹn lèmi máa dá lò? Ọlọ́run máa jẹ. Á fẹ́ kéku bó ṣe máa ké lọ. Ṣé ẹ̀rọ ọmọ Èkìtì yẹn ẹ má dá lò ó. Ṣé pé ẹni tó bá bímọ tó bá rí bàbá gbà, ara máa kán, ara ló ń ta. Ẹ má máa dá àwọn people yìí lọ, ẹ fi wọ́n lè fún wa. Ṣé ìgbà tí mo gọ̀dọ̀ MFM lọ́sìn, ṣé mi ò gbé yẹ ṣépè? Mo gbé ṣépè débi pé àwọn ọmọ ẹ̀gán mo gbé ṣépè, mi ò lójú tì débẹ̀. Ọmọ tó ń bú yẹn náà, ọmọ bàbá tó ń bú ó sọ ọmọ nù, olóko ogun wa síta, ọmọ kò dẹ̀ ju ọmọ kan lọ. Tó bá bú bàbá MOHBAD, tó bá gbére, màá gbá àwọn ọmọ eré. Ìwọ náà máa mọ pẹ́ǹsì yẹn lára, kò kí ń ṣépè. Lórí iná.
Kò jù bẹ́ẹ̀ lọ títò ta kìíní kó mo bó ṣe rí.
Ẹ wo ẹ, bàbá Guresi, ẹ má bínú o, gbogbo yín ẹ mọ̀, ẹ má bínú o. Ẹ Andy Tẹ́gbọ́lọ̀ ó ń ṣiṣẹ́ ní caretaker fún àwọn òkú ni. Mo fẹ́ sọ fún yín sóhun tó fi mọ ìyá àwọn òkú tó wà ní mọ́ṣúárì nìyẹn. Ó dẹ ẹ fún àkóyẹ kọ́yàn dá gbọ́rọ̀ ẹ̀. Andy tí ò lè express ara ẹ̀ dáadáa, Andy tí ò dá kan mọ̀, ó ní tó bá la ibi kan, mo gbọ́ ìtòrí mi ò gbọ́ bullshit tó sọ. Ó náà ní tó bá la igi mọ́ MOHBAD lórí, orí òní mi. Ah, ṣé orí àwọn òkú tóun máa ń tọ́jú mí ni àbẹ́ ìgbọ́rú ọ̀rọ̀? Ẹ wo gbogbo wọn yẹn, ọ̀rọ̀ wọn bí gold ṣe sọ, ọ̀rọ̀ wọn ò ṣe sọ sí.
Andy nílẹ̀ lẹ́ẹ̀mbẹ́ yẹn, kí ló mọ̀? Wọ́n fi ṣe ẹ̀ náà ní gbogbo bó ṣe ń jábọn ìbọn tó ìbọn yẹn pọ̀, ṣakabula tó ń spray yẹn pọ̀. Èmi ò tiẹ̀ mọ ọ̀rọ̀ ẹni tó àwọn tó recognize Andy, honestly. Ẹ ṣé gan, bàbá Gùrẹ́sì. Láti kàwé òkú ni o.
Yes, sir.
Olówó orí Perry mà nìyẹn. Andy olówó orí Perry.
Àwọn orí ọ̀rẹ́ mi.
Dáadáa ọ ní pẹ́ẹ́kì.
Àwọn orí ọ̀rẹ́ mi.
Támọ̀ yìí bá ti sọ̀rọ̀ ẹ máa jábọ́lẹ̀ ni. Ó ti sọ̀rọ̀ lẹ́ǹkan, àní kó sọ̀rọ̀ sí i. Bá sọ̀rọ̀ máa jábọ́lẹ̀ ni.
General Mori, ẹ sọ̀rọ̀ àfúnyín láyè.
Ṣáà náà tó bẹ́ẹ̀ bíbà. Ọmọ.
Ẹ má já òsì bọ̀ sílẹ̀ o.
Mo ti fagbára hàn lẹ.
Ah, ẹ fẹ́ sọ kí ni the battle of the moderators nìyẹn o. Ẹ má yẹ ká rọ gbogbo àwọn moderators lóye o. General retired Gbave, ẹ send request. Moderator ló fagbára hàn yín o.
General retired GB send the request.
Ẹ wá, ẹ má jẹ́ ká dàgbòrò rú o. Ẹ má jẹ́ ká ìkọlà iná ẹ̀ṣẹ̀ dáná ẹ̀ṣẹ̀ yanjú. Ẹ jẹ́ má jà dàgbòrò rú bíbà. Kí ló dé? Mi ò wá fún yín nà. Èmi máa mí ilẹ̀ disrespect. Ẹ jẹ́ mọ̀ pé nǹkan jẹ́kọ̀ọ́ bíbà, ẹ má jà ṣe fúnra ẹ bèrè lọ́wọ́ ìyá àmọ̀rì. Kí ló dé náà?
Ẹ fi ọ̀rẹ́ mi Àmọ̀rí sílẹ̀ o.
Ẹni kọ́kọ́ sọ̀rọ̀, àmọ̀rí tó ti sùn. Àmọ̀rí ti parun ó àbí ó ń dín dòdò nínú kíchìnì. Ẹ máa gbọ́n sí i.
Ṣé rí, ẹ jẹ́ n sọ fún yín, ẹ̀yin ò mọ àwọn Papa Bingo. Papa Bingo kò síyàn, àwọn òkú ló ń wò ó, kò sẹ́ni tó ń wò ó mọ́. Tó bá jẹ́ for him, for people to be viewing him, ó gbúdọ̀ dárúkọ bàbá Mohbad. Ṣé rí, we have to grow thick skin against these people. Ẹ̀rí tó create scene láàárọ̀ àná ni tó dédé bẹ̀rẹ̀ sí ní quote Psalm, tó ń gbàdúrà kíkankíkan, tó ń kọrin. Mo kọ́kọ́ wò pé ṣé orí ẹni ìgbálẹ̀ ni tó ń ṣe kán lọ ń gbógun tàwọn tó ń gbógun tì wọ́n. Who is gbógun tì ẹ́? So you will know that Papa Bingo himself mentally is not stable. So why should we be dragging things with somebody that is not mentally stable? Mentally is not stable.
Wàláì, ó tiẹ̀ ó ní mental disorder.
Ó need the medical intervention to be sincere.
Ọlọ́run,
Seriously,
Ó need the help.
Ọlọ́run.
very urgent one.
Mọ́mí Bòsúmọ́lá.
So wa ẹ máa torí títí ẹ máa lọ from one place to another. I don't have the time.
Ẹ̀bọ̀ tó ní kọ́lọ̀ ń gbógun tàwọn tó ń gbógun ti òun. Òun kọ́ ló gun ayé ara ẹ̀, òun ló ń gbógun ti ayé ara ẹ̀.
But